Òní lọ́jọ́ ìbí Her Royal Majesty Alhaja Olórí Ọba, ọmọ ọba, ọmọ oyè, aya ọba, àbúrò ọba, yèyé ọba oníbà ẹkùn Aṣáde one, Ayaba Balkis Ẹwàtómi Fáròǹbí. Happy birthday to you, ma.
Kábíyèsí o.
Congratulations, ìgbà ọdún ọdún kan ní. Congratulations, ìgbà ọdún ọdún kan ní. Ẹ bá lọ́jọ́ ìbí sàmì, ẹ̀mí ó ṣe púpọ̀ láyé. Congratulations, ìgbà ọdún ọdún kan ní.
Bẹ́ẹ̀ni, ọdọọdún ní sápóruwé, ọdọọdún ní pèrègùn dẹ́gbà ọ̀já. Ọdún kan ò ní dé ká má rí yantè lórí àtẹ. Ọjọ́ ìbí pọ̀ láyé ní tòótọ́, ṣùgbọ́n ọjọ́ tó special ní, torí pé ẹni àpọ́nlé, ẹni àyẹ́sí, ẹni iyì, ẹni ẹ̀yẹ, èèyàn pàtàkì láwùjọ ni wọ́n bí ní òní ọjọ́ 23 oṣù karùn-ún ọdún tá a wà yìí. Àkí Her Royal Majesty Alhaja Olórí Ọba, ọmọ ọba, ọmọ oyè, aya ọba, àbúrò ọba, yèyé ọba oníbà ẹkùn, His Royal Majesty Ọba Sulaiman Raji Adesina Jàfú Authority Asade one, the Oníbà of Iba Kingdom nílùú Èkó, ìyẹn Alhaja Balkis Ẹwàtómi aya Fáròǹbí pé happy birthday. Ọ̀yin ọ̀kọ́lọ́kọ́ ṣèǹbélékè ìṣàníṣà mọ̀ẹ̀mọ̀ẹ̀ bọ́kọ̀ ṣèǹbélékè ò bá kán ìṣà mọ̀ẹ̀mọ̀ẹ̀ ò ní dópin o. Kẹ́ ẹ pẹ́ bímọ pẹ́ ṣe pẹ́, kẹ́ ẹ dàgbàdògbò nínú ọlá ńlá. Màmá Mistura Oyin Kansade, màmá Fadéṣeré, màmá Mojoyin Ìfẹ́, màmá Mozid, màmá ọba, bó tilẹ̀ wù kẹ́ ẹ pẹ́ láyé tó, ẹ ò ní fojú sunkún ọmọ. Aya Fáròǹbí ò ní rí kú ọkọ. The CEO Ọba Aláṣẹ Investment, ìgbà ọdún tẹ́ ẹ bá lò lókè èèpẹ̀, ọdún kan ló máa jẹ́ o. Àmì Èdùmàrè. Ọlọ́jọ́ ìbí ò ń wá nítorí páyé dayé òyìnbó kí má kì í bí wọ́n ṣe kírun bàbá tó bí lọ́mọ. Ẹ̀yin lọ́mọ aṣáde, ọmọ Àwórì nìyí, ọmọ iwájú ọlọ́kọ̀ tí sowó, ẹ̀yìn kùlé ọlọ́kọ̀ aṣọ ìjìgbàlẹ̀kẹ̀, ògèdègèdè ọlọ́kọ̀ àtàn yẹbẹyẹbẹ lórí omi. Wọ́n ní ẹja sọ̀pánù kásàjẹ̀nù káwá mọ́ gèdègèdè ọwọ́ wakọ̀ délé ìṣẹ́rí inú ilé bàbá tó bí lọ́mọ. Ẹ̀yin lọ́mọ arúgbó ọdẹ yìí tí fàyàfà bẹ́ẹ̀ gajùgò bẹ́ẹ̀ gaju kùkùté kẹ́ ẹ sáà ti ní bàmúléwọ́ torí kékeré ọdẹ ni bàbá yín ṣe. Ẹ̀yin lọ́mọ agbẹ̀bí ayé, ọmọ agbẹ̀bí ọ̀run. Ẹ̀yin lọ́mọ bá àbárígun a ò gbọ́dọ̀ ṣẹbọ, bá àbárákàlà a ò gbọ́dọ̀ sọ̀rọ̀, bá àbárí wọlé wọ̀de wọn gbọ́dọ̀ sáwọ́ pánlé bàbá tóbi yín lọ́mọ. Ọmọ kúkúǹdùkú tó ṣe wé gẹ̀rúgẹ̀rú sólóko, ọ̀pọ̀lọpọ̀ oògùn àṣìrú mọ́gàlè. Her Royal Majesty Alhaja Olórí Ọba, ọmọ ọba, ọmọ oyè, aya ọba, àbúrò ọba, yèyé ọba oníbà ẹkùn, Ayaba Balkis Ẹwàtómi aya Fáròǹbí, we wish you many happy returns of the day. Hip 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 hooray! Ẹni tó ní ká máa kí n fún tọjọ́ ìbí ni Alhaja Risikat Ayilara aya Onífádé, Ìyálájẹ́ Olúwọlé Ọba Market, Lagos Island.
Happy birthday to you, ọlọ́jọ́ ìbí o. Ẹ̀mí yìí tó ṣe ìyá ṣe púpọ̀ rẹ̀ o.